Ni wọ́n bá ní ìjàsà táwọn fẹ́ ké lẹ́ni, ìjàsà re àti ẹ̀bẹ̀ ni, nítorí wọ́n ti rù, wọ́n ti gbẹ, ìyà ti jẹ wọ́n gan. Ọ̀rúnmìlà dẹ̀rẹ́, Ọ̀rúnmìlà ti là. Ọ̀rúnmìlà bólúgbọ́n ò dáfá, bárẹ̀sà ò dáfá, Ajérò ní ọwọ́ àràǹgún àga bí wọ́n dáfá, Ọ̀rúnmìlà ni wọ́n á pè. Ọ̀rúnmìlà dẹ̀ tún ti níyàwó mìíràn. Ni wọ́n bá ní ohun làwọn ò kìbọnú táwọn ò fi bẹ Ọ̀rúnmìlà. Wọ́n ní bẹ́ẹ̀ ni o, àwọn aṣòwò kéékèèké gbàrà àrùn. Adífá fún babaláwo títí ń kọ́fá tí ò rẹ́rù fájẹ́. Babaláwo títí ń kọ́fá tí ò rẹ́rù fájẹ́ dífá fún Ọ̀rúnmìlà níjọba bọ́ sọkò òun mọ́lá. Adífá fún Ọ̀rúnmìlà níjọba bó sọkò òun mọ́yè o. Èrò epo èrò ọ̀fà àwọ̀ mọ̀mọ́ pórí ọlọ́rọ̀ lórí ọkọ wa. Bẹ́ẹ̀ náà bá gborí olóṣì ni wọ́n porí ọkọ wọn ń jọ́ kínní àná, ṣùgbọ́n ti dorí ọlọ́rọ̀ sí i. Lọ̀rúnmìlà bá gbọ́, Ọ̀rúnmìlà bá ní àwọn wò. Orí olóṣì tó òun àná ló ti dorí ọlọ́rọ̀ lónìí. Owó kò sí nǹkan tóun fi wọ́n ṣe o, kí wọ́n máa lọ ni. Wọ́n bá ní kí wọ́n máa bá wọn bẹ Ọ̀rúnmìlà. Lọ̀rúnmìlà bá tọ òkè ìpọ̀nrí ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì rèé, bí Ọ̀rúnmìlà ó bá ṣe nǹkan, á fi tòkè ìpọ̀nrí ẹ̀ ṣe. Gbogbo wa tí a bá fẹ́ máa ṣe nǹkan, ẹ jẹ́ ká máa rojọ́ fún Olódùmarè wa, fún ẹlẹ́dàá wa. Ẹ má fi ọ̀rọ̀ lọ yàn, má fi ọ̀rọ̀ lọ ẹni tí ò ní bá ẹ wá àtúnṣe àbí kó tún dákun. Ẹ jẹ́ á rojọ́ fún ẹlẹ́dàá wa. Lọ̀rúnmìlà bá tòkè ìpọ̀nrí ẹ̀ lọ. Ní òkè ìpọ̀nrí Ọ̀rúnmìlà bá ní pé kí Ọ̀rúnmìlà kó gbà wọ́n padà, wípé kí wọ́n wá fi ẹnu gbolẹ̀ ni nídìí Ifá ni. Ni bó ṣe di pé Ìmọ́lá àti Ìmọ́sì, bó ṣe di pé wọ́n lọ bẹ̀bẹ̀ tó bẹ Ọ̀rúnmìlà tó dẹ̀ fi ẹnu wọn gbolẹ̀ ní ìdí Ifá ni. Ọ̀rúnmìlà nífá bá sọ pé gbogbo àwọn obìnrin tó bá ti máa ń kánjú bí nǹkan ṣe máa ń rí lélẹ̀, pé ká má máa kánjú mọ́. Bẹ́ẹ̀ sì ni Ifá dẹ̀ ń sọ fáwọn ọkùnrin náà, tá a bá wò pé nǹkan ò tí ì dá fún wa lénìí, pé bóyá ẹbí ń kọ̀ wá, aya ń kọ̀ wá sílẹ̀, ká má rora wa pin o. Torí tó bá jẹ́ pé Ọ̀rúnmìlà ti rora ẹ̀ pin bí àwọn ìyàwó yìí ṣe kọ̀ sílẹ̀, ó ṣeé ṣe kó má padà la ọlà tó là. Ẹ má jẹ́ ká rora wa pin. Gbogbo àwa obìnrin náà dẹ̀ rèé, ẹ jẹ́ ká ní àforítì. Ẹ má jẹ́ ká máa kánjú. Téèyàn bá kánjú lá ọbẹ̀ gbígbóná, nígbà tọ́bẹ̀ náà bá máa tutù, èèyàn ò ní gbádùn ẹ̀ mọ́, torí ẹnu tó ti bó yìí, tá a bá máa lá ọbẹ̀ náà, á padà ta wá lẹ́nu ni. Ẹ má jẹ́ ká máa kánjú. Ẹ jẹ́ ká máa ní àforítì àtọkọ àtaya. Ẹ jẹ́ ká máa ṣe àforítì fúnra wa. Ọ̀gá àtọmọṣẹ́, ẹ jẹ́ ká máa ní àforítì. Iyọ̀ tí ò dùn ọbẹ̀ lénìí, ó lè já ọbẹ̀ lọ́la. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.